Of our culture and just ignore some of our traditions and some of the things that makes us Nigerians. We know fully well that the LGBTQ community is a community that has some members here in the nation. A lot of persons has come out to say that this particular one needs to be looked at, because before anything, you are Nigerian, and before you are even Nigerian, you are human. So even the LGBTQ community deserves some fundamental human rights, deserves for their rights to be respected. However, Nigeria has a firm stance against same-sex marriage and the LGBTQ community. We will see how all this will unfold in the coming days, and we will definitely keep you updated. Lastly, we take a look at the Blueprint newspaper. This one is coming from the International Aviation Transport Association. They are lauding Nigeria for clearing $831 million foreign career funds. Still on the front page of the Blueprint newspaper, Nigerians bought about 20 trillion naira worth of fuel generators in 2023, says the federal government. When this news came out, I was a bit taken aback. I mean, 20 trillion naira spent on fuel and generators in a country that is blessed with abundance of gas, abundance of crude oil. 20 trillion naira spent. Recall that the Minister of Power, Adebayo Adelabu, came out to say that there are cabals that do not want the Ministry of Power to progress because they are making money from the dilapidated electricity situation we have in the country. Who are those that import these generators that are being bought, that are being sold? They make a lot of money from this. Who are those that make a lot of money from exporting crude oil? Who are those that make a lot of money from crude oil theft in the nation? Recall that Dangote Refinery came out and said that there are people that do not want his refinery that is here to prosper because they have gotten used to exporting the crude, and it is more expensive. It is more expensive. We cannot spend about 20 million naira to, we earn, imagine we earn about 20 million naira exporting crude, and then we are spending double of that to import fuel back to the country. We are on the losing end. But there are some people that are making money. There are some very powerful people that are making money from this. We do hope that the federal government can step up to its due responsibilities. Shettima launches operating model for 1 trillion naira economy. Kanu ready to abide by any conditions for his freedom, says Southeast senators. Coming from Abaribe, peace in Igbo land depends so much on the release of Nnamdi Kanu. Coming out from former President Olusegun Obasanjo, count me out of the negotiations. Olusegun Obasanjo has come out to debunk, there are a lot of persons that came out to say that the Southeast governors went to meet him to discuss his help, his assistance. Not just him, even former President Muhammadu Buhari. A lot of persons came out to say that these two, we can see that more sectors, more economic sectors of the country are affected by the economic instability, the economic challenge that we have in the nation. 30% of poultry farms short in the first quarter of 2024. Again, Discos increased tariff for Band A customers. We have spoken a lot on this particular matter. There was an increase of 1.8% from 206 naira per kilowatt per hour to 209 naira per kilowatt per hour. We have drafted new versions of major tax laws. That's coming from Oyedele, Taiwo Oyedele, the chairman of the Presidential Committee on Tax Reforms. Many reforms has been made, many reforms, many proposals Tax reforms has been laid before Mr. President on this particular matter, coming from the Presidential Committee on Tax Reforms. Some other reforms that should be noted as that Taiwo Oyedele said, if you are earning below 25 million naira annually, you should be exempted from paying tax, because according to him, it will help Nigerians have more money to cater for their immediate needs. He also made mention of companies that earn less than 50 million naira annually. That's an annual net return of 50 million naira. Below that should also be exempted. A lot of tax reforms coming out from this committee, and we do hope that Mr. President would take these reforms, take these proposals to heart and do what is best for the nation, because there are a whole lot of Nigerians that are clamoring for a reduction in taxation in the country. We do not want a situation that happened in Kenya, the situation that happens in Kenya, to come to Nigerians. Nigerians are well-meaning people, and like I always say on these programs, Nigerians are so lovely that as long as they see what they are paying for, they will continue to pay. If you tell Nigerians to pay for electricity, you are increasing tariff, and they are actually saying that electricity has increased. It is better for most Nigerians. They would pay. For all Nigerians, actually, they will pay. This issue of different categories, band A, band B, band C, band D, band E, is just a way to segregate Nigerians. We already have too many segregations in language, in culture, in ethnicity, in religion. We do not want more segregations when it comes to electricity again. It is a basic amenity for Nigerians. Not just that, education as well, healthcare. Well, kudos to Mr. President for signing an executive order that would remove import duty for pharmaceutical products to help the health sector in the country, to reduce the cost of medicines and other pharmaceutical products in the country. We can see the cholera outbreak recently. We recall that the cases had gotten to over 2,000, I think about 2,102 cases. More states have been affected, 63 deaths according to the recent update on this particular matter. We can see all of this, and the health sector is seeing an increase in expenses. We do hope that the country gets stable as soon as possible so that we can move forward as a nation. This is how much we can take on today's edition of the CA Channel's Breakfast Show. It has been a lovely time discussing issues that got to the front pages of the national dailies. My name is Peace Ufuma Magege, urging you to stay safe in your environment. Remember, the rain pour, the downpour has not stopped. So ensure that your drainage system are cleared. Take the opportunity when the rain is not falling to clear the drainage system around you to ensure that when it pours, the drainage system can take this water back to the sea, and try your possible best to stay safe out there. Cholera outbreak is not over yet. I do not want to call it a pandemic because a lot of efforts are being placed, a lot of efforts are being put into ensuring that this particular case of the cholera outbreak is severely dealt with. And we do hope that in no sooner time we would have the cholera outbreak completely eradicated from Nigeria. Stay safe in your environment, stay safe in your community, and ensure that if you see something, say something. Okay? Remember that cleanliness is next to godliness. See you tomorrow, where we discuss more stories that made it to the front pages of the national dailies, and we also look at more human-related stories and entertainment. Once again, my name is Peace Ufuma Magege. Do have yourself a peaceful, peaceful day.
Called Jesus Christ can never exist again. So many people today think nothing like second coming of Jesus Christ. And he's coming. He's coming back again. He's coming back again. He went away and promised that he's coming back again. He's coming back again. He's coming back again.
Oh, glory, hallelujah, he's coming back.
Every
He's coming back again. Oh, he's coming back again. He went away and promised that he's coming back again. He's coming back again. My Lord is coming back again. Oh, glory, hallelujah, he's coming back again.
Jésù mi padà bọ̀, Jésù yóò tún padà. Ìgbà tó lọ, kò ṣèlérí pé yóò tún padà wá. Jésù mi padà bọ̀ wá láti dájọ́ ayé. Ògo, hallelujah, Jésù tó padà. Ẹgbẹ́ dáadáa. Jésù tó padà bọ̀. Ìgbà tó lọ, kò ṣèlérí ọdún padà wá. Jésù tó padà bọ̀ láti dájọ́. Ògo, hallelujah. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, yóò yọ lọ́wọ́ sánmọ̀. A ó gbé wa sókè, a ó pẹ̀lú rẹ̀ láwọsánmọ̀. A ó yà sí ọ̀dọ́ àgùntàn fódìdí ọdún 6. Ògo, hallelujah, Jésù tó padà bọ̀. Jésù tó padà bọ̀. Ó ṣèlérí. Bàbá lọ ilé ológo, bàbá lọ ilé ayọ̀, Èmi máa rìn, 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 kó máa yọ. Èmi yóò fò, èmi yóò fò, èmi yóò fò lọ sílé mi. Bóyá. Èmi yóò fò, èmi yóò fò, èmi yóò fò lọ sílé mi. Ṣé wọ́n yóò fò, ṣé wọ́n yóò fò, ṣé wọ́n yóò fò lọ sílé rẹ̀ lókè o. Adé ògo èmi ni àṣẹ fún. Adé ológo, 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 ológo. Adé ògo èmi ni àṣẹ fún. Ẹni bá ṣiṣẹ́, ó ṣiṣẹ́, ó ṣiṣẹ́, ó ṣiṣẹ́, ó ṣiṣẹ́, ó ṣiṣẹ́, ó ṣiṣẹ́ lóde ìjà. Ẹni bá ṣiṣẹ́, iṣẹ́ rere, iṣẹ́ rere. Ẹni bá ṣiṣẹ́ lóde iṣẹ́ rere. Èmi máa rìn, máa rìn, kó máa yá. Máa rìn, máa rìn, kó máa yá. Èmi yóò fò, èmi yóò fò, èmi yóò fò lọ sílé mi o. Máa fò fẹ̀rẹ̀ mọ́ Jésù ó bàbá lọ. Máa fò fẹ̀rẹ̀ mọ́ Jésù ó bàbá lọ. Lọ́jọ́ tí Jésù bá padà wá sáyé o. Máa fò fẹ̀rẹ̀ mọ́ Jésù ìwọ kọ́. Jésù bá padà wá sáyé. Lọ́jọ́ tí Jésù bá padà wá sáyé o. Lọ́jọ́ tí Jésù bá padà wá sáyé o. Mo máa lọ, èmi yóò máa lọ, èmi yóò olóògbé olóògbé mi bá padà dé. Olóògbé mi bá padà dé. Olóògbé mi bá padà dé. Ìyá owó ṣòro wà níbẹ̀ o. Ìyá gbèsè ó wà níbẹ̀ o. Ìyá àjọṣe ó wà níbẹ̀ o. Ìyá ó wà níbẹ̀ o. Ó máa padà dé. Ó máa padà dé. Ó máa padà dé. Bíà! Àwa bá padà dé. Sọ fún Ọlọ́run ohun tí ó ṣe Pétérù kó má ṣe ẹ́. Kò fi wíwá rẹ̀ jáfara bí àwọn ènìyàn ti ń kà kún ìjáfara. Ó mú sùúrù ni. Ó gbàdúrà. Má jẹ́ kí n sọ ìrètí ìpadàbọ̀ rẹ nù. Má jẹ́ kí n padà lọ sí odò ẹja. Má jẹ́ kí n padà lẹ́yìn rẹ̀ kó àdúrà kan péré kọ́mọ́. Má jẹ́ kí n dá májẹ̀mú ìgbàgbọ́. Má jẹ́ kí ó sú mi láti máa tẹ̀lé ẹ. Ayé ìbá halẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ìṣòro ìbá jù bẹ́ẹ̀ lọ.
Ìdojúkọ ìbájú bẹ́ẹ̀ lọ. Má jẹ́ kí n pa ìyìnà. Má jẹ́ kí n padà lẹ́yìn rẹ̀. Ogun ayé má jẹ́ kó lé mi padà. Ìṣòro ayé má jẹ́ kó lé mi padà. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Omi rẹ̀ dà. Sí orí rẹ̀. Bàbá mi àti Ọlọ́run mi. Adá májẹ̀mú má dá májẹ̀mú. Wọ àwọn ọmọ rẹ tí ó ń fojú sọ́nà. Bí òjò ti pọ̀ tó léni, tí alẹ́ dẹ̀ wà fún ọ̀pọ̀lọpọ̀ fún ìdènà láti wá sí ilé rẹ. Wọ́n bí wọ́n ti gbìyànjú, wọ́n dẹ̀ dù láti farahàn. Wà á tọ́ kí ó tọ́ ní ojú yín pé kí májẹ̀mú ẹ̀jẹ̀ nípa omi tí wọ́n gbé dání kí ó dẹ̀ tó fún ìfọ̀kànbalẹ̀ wọn láti rí ìfarahàn rẹ nípa mímu omi náà àti fífi wẹ̀ ní ọ̀nà wọn gbogbo. Wọn kí má bàa dẹ́kun láti máa wá ọ, kí má bàa sún ọ láti máa tọ̀ ọ́ lẹ́yìn, wọn kí wọ́n lè túbọ̀ máa dàgbà sí nínú ìwọ Jésù, kí wọ́n ti lè mú ìdúró wọn láti dúró tì í sí ọjọ́ ìbí. Àti nípa sísọ ní ìdí ẹ̀jẹ̀ rẹ, kí a lè sọ ìgbàgbọ́ wọn di líle, kí wọ́n sì máa wí gẹ́gẹ́ bí àwọn apọ́sítélì ti ń sọ pé kí ni yóò yà àwọn kúrò nínú ìfẹ́ ìwọ Kristi, ọmọ Ọlọ́run. Adámájẹ̀mú má dámájẹ̀mú, agbára ọ̀run sí inú omi yìí láti mú kúrò ní omi lásán àti láti sọ di omi pàtàkì fún gbogbo nìṣe láti òkè wá nípa orúkọ ńlá Jésù kó wọnú omi náà. Agbára ọ̀run kó wọnú rẹ̀. Nípa ìgbàgbọ́ omi ẹgbẹ́ wá, ìgbàgbọ́ ààyè nínú omi yìí lórúkọ Jésù kó tó fún yín. Ohun tí dókítà ayé kò lè ṣe nínú àgọ́ ara yín, ohun tí dókítà abẹ́rẹ́ kò lè ṣe, ohun tí tábìlẹ̀tì kò lè ṣe, ohun tí egbòogi òyìnbó kò lè ṣe, ohun tí àgbo tàbí àgúnmu kò lè ṣe, tí ẹ bá ti mu omi yìí lọ́wọ́ ní kíá lórúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ṣe láyé yín. Omi ara yín kó gba ìwòsàn, ẹ̀jẹ̀ kó gba ìfọ̀mọ́, gbogbo ẹ̀yà ara nínú pátá kó gba ìfọwọ́kàn, kí ẹ di ẹ̀dá tuntun. Gbogbo tó fẹ́ ìpààrọ̀ nínú àgọ́ ara náà, ìbájẹ́ ìfúnni tàbí ẹ̀dọ̀, kó tó fẹ́ ìpààrọ̀ tí ó ti gbó, tó fẹ́ ìpààrọ̀, gbogbo tó fẹ́ ìpààrọ̀ nínú múmẹ́sàdé kàkóríà pàṣádà àkàkàkà pòlùmọ̀ṣá, àyẹ̀wò láti òkè fún ìpààrọ̀ nǹkan wọn ni tó ti díbàjẹ́, bóyá ìfúnni, bóyá ẹ̀dọ̀ ni, bóyá ọkàn ni, bóyá kídìní ni, bóyá ẹyin ojú ni, bóyá ọmọ létí ni, gbogbo tó tó di alẹ́ ìní yìí, gbogbo ìdọ̀tí àti ẹ̀gbin tó ti lè bá ẹ̀yà ara yín jẹ́ nínú lọ́hùn, ẹ ó yà á mọ́gbẹ́. Bóyá ẹ lọ tọ̀ ọ́ mọ́tọ̀. Gbogbo tí ò jẹ́ kí ẹ finú ṣoyún ní orúkọ Jésù, omi yìí ó fọ́ ọ́ dànù. Gbogbo tí ẹ̀yà ara yín fẹ́ láti ṣòwò abiyamọ lákọlábo, bí ẹ bá ti mu omi yìí lórúkọ Jésù, kó máa gba ìfọwọ́kàn, kọ́lẹ̀ kó máa sọ nínú ìbànújẹ́ kó di ayọ̀, ẹkún kó di ẹ̀rín. Gbogbo ọ̀ràn tẹ́tí dá látọjú àlá nípa àlákàlà, lórúkọ Jésù, omi yìí fọ́ dànù. Wẹ́ríwẹ́rí òde ọ̀run, gbogbo orí tó ti gba ìpè, tó ti gba àyájọ́, gbogbo orí tó ti gba àdá ọgbọ́n, gbogbo orí tí ó ti gba àbọ̀dè, ẹ bá ti fi omi yìí wẹ̀ lórúkọ Jésù, orí yẹn gba fífọ̀ mọ́, orí yẹn kọ ibi, yóò máa yan ire, orí yẹn kọ Ó máa yan ire láti òní yìí lọ. Ògo ni fún Ọlọ́run. Ẹ mú omi májẹ̀mú náà tí ń sí dà ọ́ pípọ̀ sí ìdàkẹ́. Ohun tí dọ́kítà ayé kò lè ṣe lọ́wọ́ pẹ̀lú omi tí ẹ mú ni. Ohun tí dọ́kítà ayé kò lè ṣe, ohun tí dọ́kítà ayé kò lè ṣe, ohun tí dọ́kítà ayé kò lè ṣe. Ọlọ́run Babalọ́lá, Ọlọ́run omi májẹ̀mú, Ọlọ́run omi májẹ̀mú ìwòsàn láì lóògùn. Ohun tí dọ́kítà ayé kò lè ṣe nípa omi tó ti mú yẹn kó ṣe láyé yìí. Àlàáfíà, àlàáfíà, àlàáfíà. Orúkọ Jésù Kristi Olúwa wa. Orí pàìlìsítà. Àdúrà kan tó dẹ̀ kù rèé, ó ti mú omi ní Olúwa. Bẹ̀rẹ̀ láti ọ̀sán yìí, jẹ́ kí n máa rí ìfarahàn rẹ. Ìgbé Yorùbá ti rí ìfarahàn Jésù mọ́ nínú ìrìn àjò ìgbàgbọ́, àárẹ̀ máa mú ènìyàn, àbí àárẹ̀ kò ní mú ènìyàn. Nígbà tí Pétérù dẹ̀ ti sá lọ bẹ́ẹ̀, Jésù wá lọ bá lórí odò, bẹ́ẹ̀ kò ṣòwò ẹja jèrè mọ́. Ìhòòhò ni Jésù bá. Ẹwà ló jẹ́ bẹ́ẹ̀ yẹ láwọn ò ní. Ọpẹ́lọpẹ́ ìfarahàn Jésù. Àní sódẹ̀ tán ẹ báyìí. Ó dá èmi nìyí o, kò tí jíǹde. Àwọn tó ń dà tó pa ẹja yẹn, ibi tó dà sí yẹn kò dára. Wá dà sí awọ́ ọ̀tún. Ibo ni kí n dá àwọn ayé mi sí Olúwa? Ó fi máa dára fún mi, àdúrà kan tó kù nìyẹn. Ìhà ibo ni kí n dà á sí? Bóyá lọ́dọ̀ ọmọ rẹ ọkùnrin, ó ní ọ̀rọ̀ á dẹ̀ ti bọ́ sí ètò. Bóyá lọ́dọ̀ ọmọ rẹ obìnrin, bóyá lọ́dọ̀ ọmọ rẹ tó ní kò gbọ́ràn yẹn, bóyá lọ́dọ̀ àwọn àna rẹ ni, bóyá ní tòsí, bóyá ọ̀tá rẹ gan ire rẹ wà lọ́wọ́ ẹ̀, mo fẹ́ máa lọ Olúwa. Ibo ni kí n dá àwọn sí tí màá fi kó ẹja ńláńlá? Ibo ni kí n dá wọn sí? Ibo ni kí n dà á sí? Jésù ní Pétérù ní sá dà á sí ọwọ́ ọ̀tún. Ó láti jẹ́ direction tó dà sí tẹ́lẹ̀, kò rí ẹja mú. Cast your net to the right side. Dà á sí ọwọ́ ọ̀tún. Ibo ni kí n dá àwọn sí tí ebi tó ń pa mí ìyá fi dópin, tí mi fi ní di ẹni ẹ̀gàn mọ́ láàrin ẹgbẹ́, tí màá fi ní ànító àti àníṣẹ́kù, tí màá fi máa fi inú dídùn àti ayọ̀ sìn ọ́. Ibo ni kí n dá àwọn sí? Ibo ni kí n dà sí? Olúwa tó mo fẹ́ máa lọ báyìí. Kó dẹ̀ tó níjọ́ mẹ́jọ èní, mo fẹ́ rí ẹja mú. Ẹja yẹn làwọn olóore. Kílẹ̀ kílẹ̀ ẹja o. Ẹja ńláńlá, ẹja kéékèèké lẹ́lòmíì ní. Tó bá rí ẹja ńlá méjì mú, àwọn olóore méjì tí wọ́n jẹ̀bi o. Àwọn afúnimásìrègùn, àwọn akọ́lé fúnni má pè ìgbìmọ̀, àwọn ará ọkọ̀ fúnni láì mọ̀ pé kọ́mítì. Ẹja ńláńlá, ẹja ńlá, ẹja ńlá tí ń fi òpin sí àìní. Dáẹ́tọ́ pípa rasẹ́dà hàkà. Ibo ni àwọn ẹja yìí wà, Olúwa? Ibo ni kí n da àwọn mi sí? Mo fẹ́ kó ẹja ńlá ńlá. Kó dẹ̀ tó níjọ́ mẹ́jọ ni mo fẹ́ jẹ́rìí sí agbára àdúrà kan tó kù nìyẹn o. Ó yẹ gbàdúrà. Ẹ̀yin olóore mi o, ó dá àwọn àdúrà. Ẹ bọ́ sínú akóló mi. Ẹ bọ́ sínú àwọn mi. Ẹ̀yin oníbàárà rere, àdúrà yìí máa gba ọ ẹgbà ẹgbà ẹgbà. Ọlọ́run á fi àánú gbọ́, á dẹ̀ jẹ́ kó gbà. Ẹ̀yin olóore mi o, olùrànlọ́wọ́ mi dà, Olúwa bá mi wá jáde.
Ibi yóò kó lè wà o, fọwọ́ agbára rẹ wá. Wàá ràn wá lọ́wọ́ o, Jésù. Wàá ràn wá lọ́wọ́. Ọlọ́run wa, ọ̀rọ̀ wa fẹ́ràn wọ rẹ̀. Ẹ̀yin olóore o, benefactors, where are you? Mo fẹ́ jẹ́rìí sí agbára Olúwa kí ó tó di jọ́ mẹ́jọ yìí. Jẹ́ kí àwọn àdúrà mi kó gbé ẹja ńlá. Àwọn àdúrà tí mò ń gbà lọ́wọ́lọ́wọ́ yìí, jẹ́ kó gbé ẹja. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àwa tí a gbàgbọ́ wípé ó ti rí bẹ́ẹ̀. Hallelujah mẹ́ta tó kiri láyé rẹ̀ ó yá o. Christ of the Oore ọ̀fẹ́ Jésù Olúwa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ẹ̀mí mímọ́, ó jọ máa bá wa gbé, ó má fi wá sílẹ̀ láé àti láéláé. Ní ìdánilójú pé o ò ní padà sẹ́yìn àti pé àwọn rẹ ti gbé ẹja ńlá, pé wàá jẹ́rìí ságbára Olúwa kó tó dijọ́ mẹ́jọ yìí, àti pé gbogbo àrùn àti àìsàn lómi ẹ ti lọ bá pàdé tí wàá yà nígbà kó tó di alẹ́. Hallelujah mẹ́ta tó lágbára.